Ṣé dáadáa lẹ wà? Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ló kọ mi. Mo ní kí wọ́n sọ fún yín nípa ètò pàtàkì kan tí ń bọ̀ lọ́nà. Ètò owó ní ètò tá a pè ní Ta ló fẹ́ di olówó. Tá a bá ní ká béèrè lọ́wọ́ ara wa wípé ta ló fẹ́ dolówó, ìdáhùn tí gbogbo yín máa ní náà ni wípé kò sẹ́ni tí ò fẹ́ dolówó. Èmi fẹ́ lówó, èmi fẹ́ lówó, èmi náà fẹ́ lówó. Kò sẹ́ni tí ò fẹ́ lówó. Ẹ̀yin fẹ́ lówó, èmi náà fẹ́ lówó. Gbogbo wa la fẹ́ rí tajé ṣe, tá a fẹ́ rọ́wọ́ tì sápò, ká mọ́wọ́ káríwó mú jáde. Gbogbo wa la fẹ́ lè gbọ́ bùkátà, kẹ́nu wọ́ tọ̀rọ̀ nínú ilé, nínú ẹbí, láàrin ọ̀rẹ́ àti láàrin àwùjọ. Ǹdí nìyí tí mo fi sọ wípé ta ló fẹ́ dolówó, lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo wa la fẹ́ dolówó. Ètò tá a gbè ní Ta ló fẹ́ dolówó, ó jẹ́ ètò kan pàtàkì, eré ìdíje ni, ìdíje orí amóhùnmáwòrán níbi tí a ti máa láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn. Ètò yìí a pín sí ìpele mẹ́rin oníbèrè mẹ́ta mẹ́ta. Ìpele mẹ́ta àkọ́kọ́, tó túmọ̀ sí wípé ìbéèrè mẹ́ta àkọ́kọ́, ìbéèrè mẹ́ta ẹ̀kejì, ìbéèrè mẹ́ta ẹlẹ́ẹ̀kẹta nínú ìpele kìíní sí ìpele kẹta, ó jẹ́ àwọn ìbéèrè èwo nìdáhùn, àwọn ìbéèrè tá a mọ̀ yìí sí èyí jẹ èyí ọ̀jẹ́, lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo àwọn ìbéèrè ló ní ìpele àti àtẹ̀gùn owó téèyàn máa jẹ láǹfààní gẹ́gẹ́ bí olùdíje àti olùkópa nínú ètò yìí, lélẹ̀ tó túmọ̀ sí wípé a ní àtẹ̀gùn owó láti ìbéèrè sí kìíní sí ìbéèrè 12. Ìbéèrè 12 ni. Ìbéèrè mẹ́ta tó kàn yìí, ó máa jẹ́ ìbéèrè aláròjinlẹ̀. Ìdí ni wípé ẹni tó bá fẹ́ díje, ẹni tó fẹ́ wà lójú ọpọ́n, ẹni tó fẹ́ wà lójú òṣùpá, ẹni tó fẹ́ wà ní gbangba lójú ọ̀gbagadè pẹ̀lú Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí tí mo jẹ́ atọ́kùn, ń tó ń gbọ́dọ̀ jẹ́ aláròjinlẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ni tó lè tètè ronú ẹ̀ jinlẹ̀ dáadáa láti dáhùn àwọn ìbéèrè mi. Àwọn ẹ̀bùn tó wà ńlẹ̀, ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn míì lọ́lọ́kan òjọ̀kan, bí ètò náà bó bá ṣe ń tẹ̀ síwájú sí i àti bàbá ṣe rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáńlá ayé. Gẹ́gẹ́ mo sọ, ẹ̀bùn owó tó wà nílẹ̀, ìpele kínní ó bẹ̀rẹ̀ láti 5,000 títí dé 200,000 náírà. Ẹ̀yin náà sọ pé owó tó pọ̀ ní, bó tiẹ̀ jẹ́ wípé bẹ́tò ẹ bá ṣe ń tẹ̀ síwájú, òun náà ni àwọn owó yẹn yóò máa gbẹnu sókè sí i. Bákan náà ni mo fàsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn tí ẹni iléeṣẹ́ ńláńlá, ẹ̀yin tẹ́ lókoòwò kéékèèké, gbogbo ẹ̀yin oníṣẹ́ àdáni pé orí ọ̀fẹ́ àtàǹfààní ń bẹ fún yín láti wá polówó ọjà yín. Ẹ láǹfààní láti wá ṣe ìkéde, ẹ lè ṣe onígbọ̀wọ́ abala nínú ètò Ta ló fẹ́ di olówó. Ta ló fẹ́ di olówó yóò gbìnàyà láìpẹ́. Ẹ má ti ìbéèrè pé ń gbà wò ẹni à ń gbéyàwó bàbá kì í garùn. Lẹ́ẹ̀kan sí, Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ló kọ mi. Mo kí n pé èdè àti àṣà Yorùbá kò ní wọ mi.